Bàbá kọ́kọ́ wọnú ilé ìyáálé ilé là kọ́kọ́ kí ẹlẹ́gbẹ̀rin ìgbákọ. Akàndá ọ̀rọ̀ Awíkonko, ewúrẹ́ tó wọlé tí ọ̀kágò wọn mú so, àgùntàn tó wọlé tí ò sí ẹ̀ńlẹ́ ń bẹ̀ ni wọ́n mú paléyá. Ajá òṣùpá ni mí, mo bodè fóṣù. Àánú Olódùmarè ò ní fi gbogbo wa lẹ̀ lágbára Ọlọ́run. Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé. Wọ́n gbàdúrà wípé a kú dédé àkókò yìí, ìgbà ò ní gbà wá lọ, sànmọ́nì ò ní sán wa mọ́lẹ̀, wàhálà àti ìdààmú ó kéré ó tóbi kò ní mọ̀nà ẹ̀dẹ́ wa, kò ní yànà lé wa. Àkàndá ọ̀rọ̀ Awíkonko náà ló kọ̀ mí fẹ́ni tó ẹ̀sẹ̀ ń bá mi pàdé fún ìgbà àkọ́kọ́. Àjàó àrórè Awíkonko asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀, bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ó ṣe. Mo kí nínú ilé yìí, mo kí lẹ́ẹ̀dẹ̀ yìí, mo gbàdúrà wípé ẹ ò ní ṣìṣe, ẹ ò ní ṣìwàwò, ẹ ò ní sílẹ̀tẹ̀, ẹ ò ní sì jẹ, ẹ ò ní sì mú lágbára Ọlọ́run. Ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, bó o la ṣe sọ tá a rí sọ, bó o la ṣe lè sọ tá a fi sọ dáadáa, kí ló kù tá a fẹ́ ṣe lọ́rọ̀ Nàìjíríà? Kí ló ṣẹ́kù tá a fẹ́ sọ lórí ọ̀rọ̀ Nàìjíríà tá a ti sọ? Ìdí ni wípé àrùn tí ń sogójì ní sọ̀ọ́dúnrún Yorùbá wí, but unfortunately àrùn tí ń sogójì kọ́ ní sọ̀ọ́dúnrún. Ntọ́ bá bọ́yadé kò ṣe gbogbo ọlọ́ya, èyí tó bá bọ́yadé abọ́yadé nìkan ló mú o. Àrùn tó ń sogójì ogójì nìkan ló mú, kò bọ́ ọdúnrún, torí pé arọ́gbọ́n dá sí jura wa lọ. Àwọn orílẹ̀-èdè kan lájọ wà, ṣùgbọ́n ẹ má gbàgbé pé orílẹ̀-èdè tá a wà yìí, òun náà làwọn olówó wà, làwọn mẹ̀kúnnù wà, ní tálíkà wà, ní akúṣẹ̀ wà. Ìdí ni pé ẹ ń bá lówó lọ̀gá mẹ̀kúnnù, olówó lọ̀gá tálákà o, tálíkà lọ̀gá alágbára. Kí nìdí tí tálíkà fi jọ́gà alágbára? Ìdí ni pé bálágbára ò bá fẹ́ jẹ gbèsè, bí ò bá fẹ́ dáràn, kó má fọwọ́ kan tálíkà o. Bọ́ bá ṣe wẹ́jẹ́ mọ́ lọ́wọ́, gbèsè dénú. Ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Nàìjíríà, oríṣiríṣi ọ̀nà láti gbé yẹ̀wò. Ǹjẹ́ ìrọ̀rùn ń bẹ fórílẹ̀-èdè yìí lónìí àbí lọ́la? Question kan tẹ́nìkan ò lè dáhùn ni. Ǹdí ni pé bí nǹkan bá ń lọ bí ṣe ń lọ yìí, bí bàjẹ́ ní bàjẹ́ sí i, kò dáa sí rí, ṣé yóò mọ̀ wá bàjẹ́ sí lọ náà ni? Kò sí ọ̀nà kankan tí yóò gbà dáa. Ó wà very very painful, ó wà very very disturbing. Lórí ọ̀rọ̀ epo, ìjọba Dangote, independent marketer, wọ́n fi wá ṣe training football, wọ́n create triangle, wọ́n ń gbá wa gbá wa síra wọn. Tá a bá wá sọ pé independent marketer dúró sọ́tọ̀ gédéǹgbé, ajá wọn ò torí olówó ẹ̀ sọdẹ, business tiwọn ni wọ́n ń dù, ṣùgbọ́n wọ́n fẹ́ kó bára mu, kọjá àwọn ò lè bá a máa tà déédéé. Àwọn tí ń fi wá ṣòwò òun náà ni federal government àti Dangote. Mo ti sọ lọ́pọ̀lọpọ̀ gbà, bọ́yá èèyàn gbàgbọ́ pẹ̀lú mi àbí èèyàn gbàgbọ́ pẹ̀lú mi, pé nobody is NNPC than Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. And business làwọn NNPC ń ṣe, wọ́n fojúṣe tí wọ́n lẹ̀, wọn ò ṣe ojúṣe olójúṣe ni wọ́n ń ranjú mọ́ káàkiri lẹ̀. Now, lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tNNPC fowókówó epo tí pressure pọ̀ lọ́rùn wọn, ìdí tẹ́ fi máa mọ̀ pé Bọ́lá Ahmed Tinubu ní federal government, federal government lNNPC. Mo ti sọ ńgbà kan rí, but àwọn èèyàn kan ò gbàgbọ́ pẹ̀lú mi. Now, lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni ẹni tó jẹ́ Minister of Finance, Wálé Ẹ̀dùn, òun náà ni chairman fún Naira for Crude Implementation Committee. Ó jáde láti sọ̀rọ̀ wípé gọ́ọ̀mẹ̀ntì ti release Ìdúnàdúrà epo directly láàrin independent marketers àti Dangote Refinery fúnra lára wọn, pé kò sí alàgàtà àti yọwọ́ NNPC kúrò ńbẹ̀. Now, ńgbà tepo wọn, Bọ́lá Tinubu ò sọ̀rọ̀, ìjọba àpapọ̀ ò sọ̀rọ̀, ṣùgbọ́n ńgbà tí pressure pọ̀ lọ́rùn wọn, ìjọba àpapọ̀ sọ̀rọ̀, gbẹnu Bọ́lá Tinubu sọ̀rọ̀ pé at the end of the day o, a ti sọ pé kí NNPC kán mọ́ jẹ́ intermediary mọ́, kán mọ́ jẹ́ middleman mọ́, kí wọ́n mọ́ dúró láàrin independent market àti Dangote láti ra epo mọ́, kí Dangote ó dúnàdúrà pẹ̀lú àwọn independent marketer, because àwọn yẹn ló máa ta fún retailers. Kí ló ń tí independent marketer ń dù ń ní pé ní outlet NNPC, NNPC ń ta epo ní ₦998, ṣùgbọ́n wọ́n ń tà á fún independent marketer ní ₦1,030. Tọ́n bá tà á fún wọn ní ₦1,030, ìran ìṣòwò ní jèrè. Iye táwọn lè ta tí ó pè wọ́n bẹ̀rẹ̀ láti 1,100, 1,120, 1,150, 1,200 dé ₦1,300. Ó depend lórí distance ibi tí wọ́n ń gbé epo lọ. Independent market àkọ́kọ́ yarí wípé Ìdòwú ìṣẹ́rù ìbejì ìkẹta ọmọ lásán ni, àti pé ìbí òjò bí bá a ṣe bẹ̀rù la bọ́ mọ́. Mímọ tepo níye kan yàtọ̀ sí iye táwọn ń tà á, tọ́dẹ̀ jẹ́ pé ibìkan náà ni ó ti wá, kò ṣe ń táwọn lè fara mọ́. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ńgbà tí wọ́n tepo ní 670, 680, a máa ń repo ní ilé epo NNPC ní ₦585. Ẹ̀rí pé distance wà ń bẹ̀, kò wá sẹ́ni tí yóò lọ sí ilé epo míì láti repo ńgbà tí NNPC wà ńlẹ̀, bí kì í bá ṣe ẹni tí ń fepo ṣe business àtẹni tí ń kánjú. Torí tó bá dé outlet NNPC, kí queue lè gùn lọ bíi máìlì 2, bíi máìlì 3, ẹlòmíì ti sùn sídìí steering, sún kẹrẹ díẹ̀díẹ̀ ni. Bọ́n bá ṣe ń tà náà ni wọ́n mọ̀ sún díẹ̀díẹ̀, ò ní mind. Ọjọ́ Sunday, ibẹ̀ lẹ́lòmíì ò ti ṣe service, ibẹ̀ lẹ́lòmíì ò ti sàṣàlátù, nítorí pé ó fẹ́ repo less price. Now, àwọn ilé epo tó kù, kò ní sí queue ńbẹ̀, èèyàn mọ̀ wọlé, yóò mọ̀ jáde ni, ṣùgbọ́n iye tó yẹ kí wọ́n tà ni wọ́n mọ̀ tà á. Bàbá wa wò ó pé eléwù tó fò kò tó fò, ara ẹ̀ lára ẹ̀, ara ẹ̀ lára ẹ̀, ṣòkòtò ara bíi. Ìdí ni pé tá a bá wò yàtọ̀ tó wà láàrin ₦998 sí 1,300, ká tó sọ pé 1,200 gan, ká sọ pé 1,100 gan, that is ₦102. So bàbá sí ₦102, ₦102, 10, 20, 30, 40, 50, ó dìbẹ́ lórí iye litres tí wọ́n bá fẹ́ rà. Ẹ rí i pé owó ni láàyè ọ̀tọ̀. So àwọn independent marketer ṣàkíyèsí pé distance yẹn ti pọ̀ jù, pé with that àwọn ò ní lè bí àyẹ̀. So kí NNPC kí wọ́n já owó epo wálẹ̀ ló lè pay àwọn, tàbí kí wọ́n jẹ́ káwọn máa rajà directly from Dangote. Lóòótọ́, wọn ò tí ì bẹ̀rẹ̀ sí ní rà á lọ́dọ̀ Dangote fúnra lára wọn, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ọ̀gbẹ́ni Wálé Ẹdún sọ, ó ní implementation committee pé wọ́n ti pàdé lẹ́ẹ̀kejì láti review ìpàdé táwọn ṣe ní October 10 láti evaluate kí ni progress crude oil àti refined product ní títà ní náírà. Ẹ jẹ́ kí n ka ọ̀rọ̀ tó sọ. Ó ní the committee is pleased to report a successful transition of operations in line with the directive issued by the Federal Executive Council. This directive has established a robust framework for local production and distribution of crude oil and refined products for local consumption in naira. With this mechanism now in full operation, Along with the commencement of local production, we are well positioned to transition to a fully deregulated market for all petroleum products. Moving forward, petroleum product marketers are now able to purchase PMS directly from local refineries without the intermediary role of NNPC. Marketers are encouraged to initiate direct purchases from refineries on mutually negotiated commercial terms, which will promote competition and improve market efficiency. To the best of my understanding, I am well vindicated again that federal government is NNPC. And who is the head of the federal government? Bola Ahmed Tinubu. He is also the minister of petroleum. So Bọ́lá Tinubu náà ni ó inflict agony, pains indirectly on us. So ká pé Bọ́lá Ahmed Tinubu ní eku ajẹnifẹ́ni, òní ń jẹ wá, òní ń fàtẹ́gùn sí wa, òní ń punish wa lábẹ́lẹ̀, òun náà ni ó tún jáde pé òun feel pain wa o. Ńgbà téèyàn ń fara níyàn tó ń sọ fún wa pé òun feel pain wa, dandan ni kò feel ẹ̀ náà. Ìwọ tó ń fi nǹkan ṣe wá ló mọ nǹkan tó ń fi ṣe wá. Ó dẹ̀ mọ̀ pé yóò dùn wá kéèyàn yìnyín lẹ́tí kó tún máa béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé ó sódùn ẹ̀ ṣá, so feel ẹ̀? Tàbí kéèyàn yìnyín lẹ́tí kéèyàn sọ pé, "Ah, mo mọ bó ṣe máa dùn ẹ́ sí." Automatically ó gbọ́dọ̀ mọ̀, ìwọ ló gbọ́dọ̀ mọ̀ bó ṣe yín ẹtu yẹn. So fún ìkànnà papọ̀ báyìí ni àbọ̀ kan ọ̀rá fi bí ó fi bí dì í mú. So now wọ́n ti wá sọ tiwọn, wọ́n béèrè lọ́wọ́ àwọn independent marketer. Independent marketer náà sọ tọ̀dọ̀ wọn. Wọ́n ní ok, ìkan náà àwọn agbẹnusọ wọn, Ukadike, ó ní now that the NNPC has seen that the high cost of Dangote fuel will have a toll on them, they also should ensure that the Port Harcourt refinery is revamped to be able to challenge Dangote. They should use the NNPC refineries to bring down the price of PMS. We as independent marketers are ready to buy the product wherever it is available and cheap for our stations to continue to run. We have the capacity to load the product from anywhere. Ńgbà tó jẹ́ pé mọ́tò ni wọ́n fi gbé e. So only immediately you pay through our portal, you get your product. You will not be at the mercy of anybody. With this, we can compete with others. Everybody should be given a level playing ground. Now, ìjájọ wá béèrè lọ́wọ́ ara wa. Dangote built his refinery with $20 billion within the space of 4 years. Does it mean as a country we can achieve such achievement, such result within that frame time? Or are you telling us pé Nàìjíríà ló wá worst débi pé a ní $20 million tá a fi lè build the refineries if from scratch? Because láti scratch ni Dangote ti build the refinery ẹ̀. Nàìjíríà ní refineries tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí wọ́n lọ dẹnu kọlẹ̀. Tó bá dẹnu kọlẹ̀, kí wọ́n gbẹ́nu ẹ̀ dìde náà, because tó bá ti jẹ́ pé ẹnìkan ló ń tepo fún wa, monopoly máa wà. Yes, iye tó bá ta la máa rà á. Let us assume ní ìsìn ká sọ pé network kan ṣoṣo ló wà ní Nàìjíríà tá a fi ń call. Tí iye tó bá ta data fún wa kọ́ la rà ni? Ṣé iye tó bá ta káàdì fún wa kọ́ la rà ni? Bonus wo ló fẹ́ wà? Ṣùgbọ́n gba tó oríṣiríṣi network wà, market wà competitive, kálukú fata fepo fi yọ̀ sí díẹ̀. Àwọn tó máa fi data ọ̀fẹ́, àwọn tó jẹ́ pé tẹ́ bá ti ra káàdì, wọ́n times two dá káàdì yín. Àwọn tó jẹ́ pé tẹ́ bá ti ra káàdì, wọ́n fún yín ní data mọ́. Kálukú ló ń gbìyànjú láti fa ojú customers mọ́ra. So gẹ́gẹ́ bẹ́ẹ̀ ló ṣe yẹ kí ọ̀rọ̀ epo orílẹ̀-èdè Nàìjíríà kò ṣe wà, but unfortunately kì í ṣe bẹ́ẹ̀ ló ṣe wà. So kí ló dé? Kí ló fa sábàbí?
Kí ló dé tí gọ́ọ̀mẹ̀ntì ń ṣe wá bẹ́ẹ̀? Kí ló dé tán mú wá sánná ní? Kí ló dé tán mú wá rágó? Kí ló dé tó jẹ́ pé gbogbo nǹkan wa ní Nàìjíríà, ìnira ìnira ló bá dé? Well, màá tọrọ ìṣẹ́jú 2 lọ́wọ́ yín kí n tó padà wá. Àánú Olódùmarè ò ní fi ń sílẹ̀, iṣẹ́ ìṣe yín ò ní dìbàjẹ́ lágbára Ọlọ́run. God bless you.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté, àṣẹ tó ń tẹjọba tá a gbà ó mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear container yín jáde fún yín. Bó ṣe container tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà, product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics, aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ kó tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin. Orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lónìí, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì apákan rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara máa tá, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò lè rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni. Lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi ni. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sásìkò sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive, ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́.
Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ń ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, ó jẹ́ Canada ni, bó lè jẹ́ Port Harcourt ni, bó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì apá kan ara ẹ̀ á máa kú. Kí ló fà tápá kan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì ọrùn àdédé máa stiff, ẹlòmíì àyà ló máa máa dùn, ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó lè ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwin, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health is something to be treasured. Ire o.
Ìwúrí ọdún tuntun níbi tá a ti máa ń tọrọ ohun tá a fẹ́ tẹ́lẹ̀ dọ̀ sì máa fàṣẹ sí ní wàrà ṣe sà. Tọdún yìí tó ti wọlé dé o. Ọ̀wọ́n ni ọmọ ṣẹ́gilájẹ́ ẹ̀là àwòrán ọmọ làkúlà sọ̀rọ̀ ọ̀gbẹ̀gbẹ̀ kan ọ̀gbẹ̀gbẹ̀ kan gbogbo wọn gorí ìrókò, wọn pariwo ajé tantantan. Gbogbo ẹ̀dá yìí pátá tó fẹ́ bẹ́gbẹ́ pé lànà lẹ́nu iṣẹ́ òun fẹ́ máa rí tajé ṣe kó o sọ̀rọ̀ kó o bóde pàdé ìṣègùn ọ̀tá lójú ayé àti lójú ọ̀run. Ẹ̀rọ tó ń wá ọmọ lọ́jọ́ tó ti pẹ́, ìjákulẹ̀ lórí ìwé ìrìnnà ní gbogbo ìgbà, òtún rí jẹ̀rí mu tẹ́lẹ̀, ṣàdédé ní gbogbo nǹkan lọ́bìnrìbì. Tètè máa bọ̀ níbi ìwúrí ọdún tuntun yìí, èyí tó máa wáyé fún ọjọ́ 16 gbáko ní Dẹ̀sẹ̀mbà ọdún tá a wà yìí. Kó wá tọrọ gbogbo ohun tó fẹ́ fún ayé rẹ ní ti dáadáa, káwọn alálẹ̀ ó sì máa fàṣẹ sí lójú ẹsẹ̀. Àwọn tó wá lọ́dún tó kọjá, ohun tí wọ́n fẹ́ ti tó wọn lọ́wọ́, wọ́n ti ń gbé ìgbésí ayé ìrọ̀rùn báyìí. Ìwọ náà má ṣàfira. Ẹ̀ wá gbọ́ o, ẹ̀yin tẹ́ bá wà lọ́nà tó jìn lórílẹ̀‐èdè Nàìjíríà, àtẹ̀yin tẹ́ wà ní èyíkéyìí orílẹ̀‐èdè ní Áfíríkà, tó fi mọ́ ẹ̀yin tẹ́ wà nínú òyìnbó tẹ̀lé ráàyè wá síbi ètò yìí physically, ẹ̀ má fòyà. Ṣẹ́rí bí ìwúrí ọdún tuntun yìí bá ti ń lọ lọ́wọ́ ní December, a máa ṣe video call pẹ̀lú yín tí kálukú dẹ̀ máa ṣe ìwúre rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ní èmi kan ìwọ kan tó lóyìnbó ń pè ní one on one. Táṣe ó dẹ̀ máa gbé lójú ẹsẹ̀. Privacy yìí jẹ́ wá lógún gidi gan ni o. Àwọn tí yóò máa súre fáwọn èèyàn níbi ètò yìí, mímọ́ mímọ́ ni gbogbo wọn wà. Àwọn alálẹ̀ ló ń gbẹnu wọn ṣàṣẹ. Elédùà ló fi ṣẹ́ rán wọn. Ó yá, tó bá wà ní Nàìjíríà tàbí any country ní Áfíríkà, bó sì jẹ́ lóyìnbó ló wà, tètè pé àwọn hotline wa yìí kó book sílẹ̀: +2349150491170 tàbí +2349150491169, tó fi mọ́ +2347031854 347. Èyí tí ẹ bá wà ní ìpínlẹ̀ Ògùn àtàgbègbè ẹ̀, ẹ lè kàn sí iléeṣẹ́ wa láti lọ book. A wà ní nọ́mbà 55 OEA Compound, along Old Ondo Benin Express Road, adjacent Bona Farm Junction, Ìjẹ̀bú Ìlẹsẹ̀, nípìnlẹ̀ Ògùn, tàbí kẹ́ ẹ kàn sí OEA Herbs and Scrub Spices lórí Facebook, @oea_aba lórí Instagram. Website wa ní www.oea/aba.com. Email address wa ní herbscrubs2019@gmail.com. Níbi ìwúrí ọdún tuntun tó máa wáyé ní December, ọmọọba Ọlámilẹ́kan Olóhùn, aláṣẹ OEA Herbs and Scrub Spices ló wí pé tèmi tiẹ̀ ò ní ṣòro ṣe o èé ṣe.
Ọlọ́run ní jẹ́ kí ti gbogbo wa ó ṣòro ṣe lágbára Ọlọ́run. Well, like I said, àwọn independent marketers, ó dàbí ẹni pé àwọn ni wọ́n fill market because àwọn ló ń tajà fún retailers. Àwọn retailers làwọn ń rí sójú, àwọn retailers ló ń gbọ́ ariwo wa nígbà tá a bá lọ rí po, because etí tí wọ́n là ń kùn sí pé nonsense ní nǹkan tẹ̀ ń dánwò yìí. Àwọn yẹn ni ó máa sọ fún wa pé ó kọjá agbára tàwọn náà, kò dẹ̀ sí nǹkan táwọn lè ṣe sí i, ní táwọn bá rà làwọn ó tà. Àwọn independent marketer sọ wípé kò sí nǹkan tó ní kí federal government tó mọ̀ ṣe àwọn refineries tó jẹ́ tiẹ̀. Tí Port Harcourt bá ń ṣiṣẹ́ dáadáa, tí refinery Warri tí ń refine dáadáa, títí Kaduna ń ṣiṣẹ́ dáadáa, kò sí nǹkan tó sọ pé káwọn mọ́ patronize wọn. Àwọn lè gbépo anywhere at cheaper price Tó jẹ́ pé àwọn kan fi change díẹ̀díẹ̀ lé lórí láti ta ni ńṣẹ̀ táwọn fi máa ta olówó gọbọi fáwọn èèyàn. Àwọn náà feel bí nǹkan ṣe rí nílùú. Wọ́n feel pé kò sówó, wọ́n feel nǹkan táwọn èèyàn ń là kọjá kí wọ́n tó rówó. Àní iye táwọn ìṣẹ́ ń gbà lówó oṣù, iye tó wo mọ́tò ń gbé lọ ńbẹ̀, iye tó wo oúnjẹ ń gbé lọ ńbẹ̀. So wọ́n ní if the federal government can start selling its fuel at ₦750 in Port Harcourt refinery, we marketers will go and buy and put a small margin to sell to our numerous customers, and Nigerians will be happy. If Warri is selling, we won't be begging Dangote to sell to us. If Warri, Port Harcourt and Kaduna are selling, Dangote will be begging us. Exactly bó ṣe kó rí nìyẹn. Wọ́n ń bẹ̀ wá láti ra SIM card ní ìsìn ni. Wọ́n ń polongo ẹ̀ káàkiri ni. Wọ́n á tún máa sọ fún ẹ pé tó bá ra SIM card, wàá bá káàdì iye kan lórí ẹ̀. Iye owó káàdì tó máa bá lórí ẹ̀ ju iye tó fẹ́ fi ra SIM card lọ. Ó túmọ̀ sí pọ̀fẹ́ ni wọ́n ń fún wa. Tọ́jà ọba ti wà competitive, kò make sense rárá rárá. Kò sẹ́ni tó rán Dangote ń ṣe láti lọ kọ́ refinery. Business tiẹ̀ ní, ọ̀rọ̀ ìwàhálà ilé ayé tiẹ̀ ní. Agbájé ló bàbá ẹ lóògùn fàǹfààní mọ̀lẹ́bí ẹ̀ nígbà tí ó jókòó ní ìsìn, Dangote ló ń jẹ́, kò jẹ́ sọ́ni mi. So business tiẹ̀ ló ń ṣe, bó bá dẹ̀ ṣe pé ni kò ṣe ṣe. So now wọ́n á ní, okay, Dangote will be begging us and we, the independent marketers, will be begging customers to come and patronize our filling stations. So lélẹ́yìí tó túmọ̀ sí wípé owó federal government ní gbogbo àwọn nǹkan yìí ti wọ́ wá. Ẹ já béèrè lọ́wọ́ Bọ́lá Tinubu, ṣé policy náà ni? Ṣé lára policy náà lélẹ́yìí tá a wáyé, àbí lára mímíkì ọmọ Nàìjíríà, fífún wàrà ara wa gbẹ, fífún wa gbẹ, mímọ́ fẹ́ jẹ́ káwọ́ jẹ́yàn, mímọ́ fẹ́ jẹ́ káwọ́ wúlò fúnra wa, mímọ́ jẹ́ káwọ́ fẹ́ wúlò fẹ́ bí wa? Gbà tá a bá ń jẹ from hand to mouth, tó yẹ pé bá a ṣe lénìí àjẹ lénìí, bá a ṣe lọ́la àjẹ lọ́la là ń bá káàkiri tọ́jú ayé lọ́jọ́ ayé wa, táwa ń gbó jọjọ́ orí wa lọ, táwọn ọmọ tí yín wá ń fẹlá, tí wọ́n náwó bó ṣe wù wọ́n, tí wọ́n ń rówó bó ṣe wù wọ́n, tẹ́ ẹ fi wọ́n sí sàràkí sàràkí ibi tí wọ́n ti lè máa rówó kó. So tẹ́ wá nígbàgbọ́ wípé we be sing praising you. Àṣesẹ́yìn lóòótọ́, àdẹ̀mọ́mọ̀ ni, torí òní la ṣe ṣe sẹ́yìn ká lè bá a lẹ́nu ọ̀rọ̀ ńgbà tẹ́ ẹ bá ṣe dáadáa, a lè lẹ́nu ọ̀rọ̀ láti sọ pé àmọ̀jọ tí ń débẹ̀ mọ́ ni lóní kẹlúkẹlú, àmọ̀jọ wọ́ ń débẹ̀ mọ́ ni lóní wíwọ́, lóní fífà, àmọ̀jọ rọ yín débẹ̀ ni lẹ́lẹ́gbẹ́ẹ́ tẹ́ ti ń dànù, tẹ́ ti ń fẹ̀gbẹ́ rìn. So with that, àwa náà nígbè ayé rere tá a fẹ́ gbé. A ní plan fọjọ́ wájú wa, fúnlé ayé wa. Àwa náà fẹ́ gbégbé ayé dẹ̀rùn, a fẹ́ jẹ nínú ọ̀rọ̀ Nàìjíríà, kí sẹ́nu ọ̀bọ tí yín nìkan lè wùrà òṣèlú orílẹ̀-èdè yìí, ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí, ìgbádùn orílẹ̀-èdè yìí, kí sẹ́nu ọ̀bọ tí yín nìkan ló ti dùn ó. Ó yẹ kó dùn lẹ́nu agilintí tiwa náà. Àkàndọ̀rọ̀ Awíkonko ọ̀tán lẹ́nu ó kù síkùn ọmọdé tèmi tẹ́ pè níkùn àgbà, ṣùgbọ́n pàpà síbẹ̀síbẹ̀ náà, bí wọn bá tí ì sọ̀rọ̀ tó jẹnu lọ, kí n sọ̀rọ̀ nípa FM radio project mi tí mo ti ní mo nílò ìrànlọ́wọ́. Gbogbo ẹ̀ náà ni mo ti sọ sẹ́yìn, tẹ́ ẹ ti gbọ́ sẹ́yìn. Bọ́lọ́ ń bá kọ́ ń pé ẹ wà nínú àwọn tí yóò ràn mí lọ́wọ́, bọ́lọ́ ń bá fi sí yín lọ́kàn, bọ́lọ́ ń bá fọwọ́ tọ́ yín lọ́kàn. Tẹ́lẹ̀ mo ní mo nílò àwọn èèyàn 500 tó lè fún mi ní 100,000 naira. Bó bá jù bẹ́ẹ̀ lọ, déédéé ara ló ṣe. Bí ó bá dẹ̀ tó bẹ́ẹ̀ náà, inú ọpẹ́ náà ló wà. Bọ́lọ́ ń bá kà yín mọ́ wọn, ẹja sọ̀ lórí WhatsApp kí n fún yín ní account number tẹ́ bá mi drop ẹ̀ sí: +2349048519362, +2349048519362. Bó bá jẹ́ account number gangan lẹ fẹ́, 0515373753, 0515373753. Ó kọ The Values Heritage Ventures, The Values Heritage Ventures. Báńkì GT Bank, GT Bank, GT Bank. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko Live, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Àkàndá Ọ̀rọ̀ Awíkonko TV, Àkàndá Ọ̀rọ̀ Awíkonko TV, Awíkonko TV, Ẹwà Èdè Yorùbá TV. Ẹ wá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ ká jọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp. WhatsApp nìkan, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mìnìmìnì, àjùwà ṣe o.
Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide. Ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá. Ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ. Ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.